Àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Ìlera Lọ́rọ̀, ṣàlàáfíà làbá yín? Ṣé dáadáa lẹ wà? Ṣé gbogbo àmọ̀ràn tàdé ń mú wá fún yín láti orí ètò, ṣé gbogbo ẹ̀ lẹ múlò? Àtúntúndé bá ṣe ń dé sórí ètò yìí náà ní Ìlera Lọ́rọ̀. Ẹ mọ̀ pé lórí ètò yìí láti máa ń wo oríṣiríṣi àwọn àrùn àìsàn tó lè máa bá àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, tó lè máa bá wọn fínra. Ẹ lẹ́ni náà kò yí padà. Lẹ́ni a ó máa wo oyún àti oyún tó ń bàjẹ́, that's pregnancy and miscarriages. Òun la ó máa wò lórí ètò lónìí. Ẹ mọ̀ wípé èmi nìkan kọ́ ni máa ń wà lórí ètò lẹ́nìí náà. Mo ti ní àlejò pàtàkì ẹ tó wà pẹ̀lú mi nílé ń bí báyìí. Àmọ́ kí n tó ṣàfihàn àlejò mi, ẹ já dókè lọ́hùn lẹ́ẹ̀kan sí. Olúwafúnmiláyọ̀ Ṣọ̀ ló ń kí yín. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìlera Lọ́rọ̀. Bẹ́yìn bá ṣe ń darapọ̀ mọ́ àti ìrìn jìnnà púpọ̀, ètò náà ṣe fẹ́ bẹ̀rẹ̀ ni. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ fún yín pé lénìí, àkòrí tá ó máa wò òun náà ni oyún àti oyún tó ń bàjẹ́, that's pregnancy and miscarriages. Mo lè sọ fún yín pé àlejò mi ti wà níkàlẹ̀ lénìí. Ẹ obìnrin ló wà pẹ̀lú mi lénìí. Àwọn ni nọ́ọ̀sì, àwọn nọ́ọ̀sì alábẹ́rẹ́ tẹ máa ń rí nílé ìwòsàn yẹn, àwọn ló wà níbí pẹ̀lú mi lénìí. Orúkọ àlejò mi tòní, òun náà ni Olúrìnọlá Eunice. Ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò. Ṣàlàáfíà lẹ wà?
Àdúpẹ́.
Àwọn aráalé náà ń kọ́?
Àlàáfíà ni wọ́n wà.
Ó dàgbé ojú gbogbo àwọn nọ́ọ̀sì, ó máa ń gúnrégé bákan bákan.
Àánú Ọlọ́run mà ní.
Ẹ̀ wọ́n máa ń sọ náà nìyẹn, wọ́n ṣe máa ń sọ.
Àánú Ọlọ́run.
Lẹ́ni a ó máa wo oyún àti oyún tó máa ń bàjẹ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú oyún, torí ìgbà téèyàn bá lóyún ṣáà la lè sọ pé orí oyún bẹ́ẹ̀ ó lè bàjẹ́. Kí gan ni àwọn nǹkan tó rọ̀ mọ́ oyún gan? Báwo gan lóyún ṣe ń wáyé? Ẹ jẹ́ káwọn aráalé gbọ́.
Ẹ káàárọ̀, ẹ̀yin aráalé. Gẹ́gẹ́ bí atọ́kùn ètò ṣe sọ, Olúrìnọlá Eunice lórúkọ mi. Ẹ gbà mí láyè láti máa da ìwọ̀nba òyìnbó àti Yorùbá pọ̀ torí Yorùbá mi lágbára díẹ̀. A dúpẹ́. A máa kọ́kọ́ sọ̀rọ̀ nípa oyún. Kí ni oyún gangan?
Ẹ má kọjú sáwọn aráalé nìkan, ẹ máa wò mí náà, ẹ máa wò mí náà, á máa fojú bá wa lọ. Ẹ wojú mi, ẹ yẹ bá mi sọ̀rọ̀.
Kí ni oyún? Oyún ni nǹkan tó máa ń wáyé tí obìnrin bá ti release egg. I already apologize tí mo ti bẹ̀ wọ́n pé kó jẹ́ kí n máa sọ òyìnbó díẹ̀ díẹ̀ Exactly.
Pé ẹ máa fòyìnbó díẹ̀ díẹ̀ sí.
So oyún máa ń ṣẹlẹ̀ tí obìnrin bá ti yé ẹyin, mi ì yé bí adìẹ o, ọ̀nà bá ti fẹyin sílẹ̀, then tí ọkùnrin bá ti mú àtọ̀ tiwọn náà, tó máa ti mú un, tí méjèèjì bá ti pàdé, Oyún máa ń wáyé.
Papọ̀.
So tóyún bá ti wáyé, kò ń ṣe ilé ọmọ lóyún ló ti máa ń bẹ̀rẹ̀. Oyún máa kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi ẹnu ọ̀nà ibi tí ẹyin wà, that's the fallopian tube. So tóyún bá ti wá ṣẹlẹ̀ ńbẹ̀, á ṣẹ̀ wá wẹ̀ lọ sí inú ilé ọmọ. Ibẹ̀ ni oyún á wá jókòó sí fún the period of 9 months or 40 weeks.
9 months.
So nǹkan tó yún tó tá à ń pè ní oyún nìyẹn. Tí oyún ò bá ti wá dúró sí ilé ọmọ, ìyẹn náà máa ń pè ní ectopic gestation. That means the pregnancy, oh sorry, Oyún yẹn ò jókòó sí ibi tó yẹ kó wà.
Oyún yẹn. ibi tó yẹ kó jókòó sí.
And ìyẹn náà emergency náà nìyẹn ní obstetrics. Ìyẹn náà máa ń fa nǹkan tí èèyàn máa tètè rush hospital tó máa ẹ̀hẹ́. So ìyẹn ni fún ectopic. But tí kò bá kì í ṣe oyún tó wà ní ìta,
tó wà níbi tó yẹ kó wà.
tó bá jẹ́ oyún tó wà níbi tó yẹ kó wà, it is the pregnancy that occurs and implants in the uterus.
Ẹ ṣeun fún Ẹ ṣeun fún àlàyé yẹn.
Ẹ̀yẹn náà pè ní oyún.
Ẹ tá bá ní ká wá wo oyún, oríṣiríṣi nǹkan ló rọ̀ mọ́ oyún, àti pé tá bá ní ká wo ara obìnrin, ó yàtọ̀ sí ara wọn. Bí obìnrin míì ṣe máa wà nínú oyún, ó máa yàtọ̀ sí bí ẹlòmíì ṣe máa wà nínú oyún. Ẹ tá bá ní ká wá wò ẹ, kí gan ló máa ń mú àyípadà oyún wá? Téèyàn bá ti lóyún, kí ló máa ń mú àyípadà yìí wá? Àti pé kí la àwọn wo gan la lè tọ́ka sí? Ẹlòmíì á lóyún, ẹlòmíì tó bá jẹ́ ẹni tó yẹ pé kò sanra tẹ́lẹ̀, tó bá lóyún, á bẹ̀rẹ̀ sí ní tóbi. A dẹ̀ ti ráwọn ẹlòmíì tó yẹ pé ó jẹ́ ẹni tó sanra tẹ́lẹ̀, tó bá lóyún, á bẹ̀rẹ̀ sí ní rù. Kí ló máa ń fa àwọn àyípadà tóyún bá ti wáyé?
Thank you. That's physiological changes. Àwọn nǹkan tó máa ń fa changes nínú oyún.
Tó máa ń yí padà, bẹ́ẹ̀ ni.
Actually, oyún máa ń vary.
Ó máa ń wá ní rúurú.
Response individual sí oyún, ó máa ń yàtọ̀ síra wọn, because bẹ́ẹ̀ mi ṣe máa respond sí stress, ó yàtọ̀ sí tẹ́yìn ṣe máa respond sí stress. Àwọn míì tí wọ́n bá ti wà stressed báyìí, or tí nǹkan bá ti mi mo máa ṣe ṣàlàyé stress ní Yorùbá.
Ẹ bóyá wọ́n kàn ti ṣe nǹkan agbára díẹ̀.
Wọ́n máa ń wà irritable, ara wọn máa kan wọ́n, wọ́n rẹ̀ mí, while others, tó bá rẹ̀, tó bá yẹ pé wọ́n go through stress, ìgbà yẹn gan ni wọ́n á ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sanra. Wọ́n á ní, "À, kí ló ṣẹlẹ̀ ìgbà tó lọ school tó ọkàn ẹ̀ ti balẹ̀?"
Ọkàn ẹ̀ balẹ̀.
Á ní, "À, àwa asanra sáyà, asanra síyà làwọn." So the differences or ìyàtọ̀ tó wà nínú oyún àti tí everybody ṣe ń respond sí oyún, ó depend lé one, body makeup individual yẹn.
Ìyẹn àgbékalẹ̀ ara.
Ara ẹni yẹn. Then tí ẹni yẹn ṣe lè respond, apart from the body makeup, you talk about the personality of that person.
Ìyẹn bẹ́ẹ̀ ni ẹ ṣe rí gangan.
Bẹ́ẹ̀ ni ẹ ṣe rí. Bí ẹni yẹn ṣe wà, you understand? So like irú àpẹẹrẹ tẹ́ sọ nípa pé àwọn míì á lóyún, wọn á sanra sí Ìyẹn originally, téèyàn bá ti lóyún, ó wà expected pé ó máa gain weight, ó máa sanra sí.
Tàtẹ́ fi lélẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n á sanra sí. Èèyàn gbọ́dọ̀.
You must add weight, because ọmọ tó wà nínú yẹn, ara fat titi ẹ, ti ìyá ẹ̀ ló ti máa mú titi ẹ̀, ara nutrient ìyá ẹ̀ ló ti máa mú tiẹ̀. And then carrying an extra body, like oyún tó wà nínú ẹ̀ náà, weight ni láyé ara ẹ̀.
Ó gbọ́dọ̀ dákun ṣáá ni.
Ṣe ẹ understand? So ó yẹ kéèyàn gain weight. Nǹkan tí wàá kì í jẹ́ káwọn míì gain weight ni pé, one, ó lè jẹ́ pé bóyá torí pé àwọn míì máa ń ní condition kan tá a pè ní hyperemesis gravidarum, wọ́n máa máa bì ṣáá nínú oyún. So bíbì yẹn lè dẹ́rù bà wọ́n láti má fẹ́ jẹun.
Torí tó bá jẹun, wọ́n máa bí.
wọ́n máa bẹ̀rù pé wọ́n máa bí. So they end up not eating as they should. Wọ́n ò ní padà jẹun tó ṣe yẹ kó ṣe jẹun.
Tó ṣe yẹ kí wọ́n jẹun.
So and tí èèyàn bá ti jẹun, kò ní lẹ́ran lára, you understand? So that explains, yẹn ni àlàyé tí èèyàn lè ṣe nípa pé àwọn kan sanra sóyún, àwọn kan rù sóyún.
Àwọn kan sanra,
But originally or ordinarily, you're expected to add like 12.5 kilograms.
Téèyàn bá ti lóyún.
Yes, because
Ìyẹn ni pé ẹ̀yin aráalé, wọn sọ pé tí èèyàn bá lóyún, ó ṣe pàtàkì kí èèyàn fi ké ní àfikún ara bíi 12.5 kg ló gbọ́dọ̀ kún ara. Bọ̀ ìyẹn pọ̀ tá a bá ní ká wò. Ẹ mọ̀ pé àwọn ọmọ míì, ṣé mo kọ́ ọmọ míì tó bá máa bí, wọ́n lè má bàa ju 3.5, lọ.
4 Okay.
Tá bá yọ yẹn kúrò.
Omi tọmọ tí ń wẹ̀ ńkọ́, òun náà ní weight tiẹ̀. Amniotic fluid has its weight. Placenta ọmọ is one sixth of, is one ìdá mẹ́fà weight tọmọ bá jẹ́ ló yẹ kí weight placenta ó jẹ́ ibi ọmọ.
Òun náà ní. Òun
So tá bá add irú ọmọ tó jẹ́ 3 kg báyìí, ìdá mẹ́fà 3 kg, that's 500 grams. Ìyẹn á sì di 3.5 bẹ́yẹn o. Omi tó wà nú ẹ̀, amniotic fluid, mi lè estimate oye tó yẹ kó jẹ́, tó máa jẹ́ in individual, because àwọn míì, omi wọn máa ń pọ̀ ju normal lọ.
Máa ń pọ̀ jù lọ.
We call that polyhydramnios. So omi àwọn míì máa ń pọ̀ ju normal. So tíyẹn náà bá tún kún and ìwọ fún èèyàn fúnra ẹ̀ tó lóyún, ó yẹ kóun náà gain, kó jẹun láti supply ọmọ.
Ọmọ tó wà nú.
You understand? So that explains why you should gain weight, or it's expected that you add weight when you're pregnant. Ah, mo ti sọ.
Bẹ́ẹ̀ ni, òun náà ni àwọn aráalé náà, ó kúkú yé wọn náà pé ìyẹn gan ló mú àlàyé pé èèyàn gbọ́dọ̀ fi kún bóyá ṣe wà tẹ́lẹ̀ téèyàn bá ti wà nínú oyún.
Bẹ́ẹ̀ni, torí ọmọ yẹn, ó depend lé ìyá ẹ̀ for survival.
Ẹ ṣeun ẹ nípa ọ̀rọ̀ oyún yẹn. Àmọ́ tá a bá ní ká wo lọ wò ó bọ̀, àwọn ẹlòmíì, á ṣòro fún wọn láti lóyún, àti pé wọ́n ti ń wọ́yún títí títí. Ẹlòmíì, a dẹ̀ máa ń rí ẹlòmíì tó súnmọ́ wa ló ṣẹlẹ̀ sí, a dẹ̀ máa ń wò ní lórí àwòrán. Ẹlòmíì, ẹ máa rí pé á ní kò sí nǹkan kan tó ṣe wọ́n lágọ̀ọ́ ara, ara bàbá pé, ara ìyá pé. Àmọ́ kí ló máa ń fà á tẹ́lòmíì ò kì í fi ń lóyún lásìkò tó yẹ kó lóyún, tó wá jẹ́ pé ẹlòmíì tí ò tiẹ̀ fẹ́ oyún, kọ́mọ kọ́mọ má ti kàn wọ́n ní wọ́n ti lóyún?
kàn wọ́n ní,
Ẹ mọ̀ pé kíní yẹn, ó máa ń rí bákan gbà míì.
Ó
Kí ló máa ń fà á?
First, mo máa sọ̀rọ̀ bí onígbàgbọ́. I would speak first as a Christian and then màá wá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ nurse. Exactly. Ìwé mímọ́ sọ wípé, apologies to the Muslims, I'm sure pé ó máa wà nínú Quran náà, Pé gbogbo, sorry, ẹ gbà mí láyè láti quote scripture yẹn ní òyìnbó: "All good and perfect gifts comes from the Lord."
Ìyẹn gbogbo ohun tó dáa àti ohun tó pé ó wá láti ọwọ́ Ọlọ́run.
Ló ti máa ń wá. So tá bá ti mú God factor sí fún pé láti lóyún, if tó ti clear lọ́dọ̀ Ọlọ́run pé, and which of course it is clear, God said that he will not allow any of us to be barren. There shall be no barren in our land.
Èèyàn kankan ò ní yàgàn.
Exactly. So tá bá ti wá fìyẹn sẹ́gbẹ̀ẹ́, ẹ̀pọ̀ Ọlọ́run Exactly.
Bẹ́ẹ̀ ni, a ti fọlọ́run ṣàkọ́kọ́ bẹ́ẹ̀ yẹn.
Irú àwọn tó ń try láti lóyún yẹn, kò ń ṣe, especially tó bá ti ṣàyẹ̀wò tó ń sọ pé ọkọ pé kò ní low sperm count, then àtọ̀ ẹ̀ náà dẹ̀ lágbára dáadáa láti da ọmọ, then tóbìnrin náà ò dẹ̀ ní nǹkan oṣù tó ń ṣe ségesège, because those are àwọn nǹkan méjì tó máa ń fà á nìyẹn: tí àtọ̀ ọkùnrin ò bá ṣe déédéé tó, then tí nǹkan oṣù obìnrin tó bá ń ṣe ségesège, then there are chances that wọ́n lè ní issue pẹ̀lú oyún níní.
Pẹ̀lú oyún níní.
But tí obìnrin bá ń ṣe nǹkan oṣù lóṣooṣù, ìtumọ̀ ẹ̀ ní pé ó ti yé ẹyin kan lóṣù yìí nìyẹn. You understand? Ẹ ọ̀rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ ni, ó yé mi.
So tóbìnrin bá ti ń yé ẹyin ẹ̀ lóṣooṣù, Ovulation, exactly.
Ìyẹn tá à ń pè ní ovulation.
Òun ni mo ṣe ṣàlàyé nígbà tí mo ṣàlàyé oyún pé tí ẹyin bá ti wà release, that's ovulation.
Bá ti
Then tí sperm bá ti fertilize ẹ̀. Now, tí obìnrin bá ti ń ṣe nǹkan ẹ̀ oṣù ẹ̀ déédéé, assignment tó ní nípa fáwọn tó fẹ́ conceive, àwọn tó fẹ́ lóyún, assignment ẹni yẹn ní ni pé kó kọ́kọ́ study calendar ẹ̀ dáadáa, kó study trend tí nǹkan oṣù ẹ̀ tó ń follow, tó ń tẹ̀lé.
Tó ń tẹ̀lé.
So tó bá ti ṣe yẹn, tọkọ náà dẹ̀ ti mọ̀, tá dẹ̀ ti mọ̀ pé ọkọ náà kò ní issue àtọ̀, tí àtọ̀ ẹ̀ pé.
Tàtọ̀ ẹ̀ pé.
Exactly. Assignment yẹn wà lọ́wọ́ obìnrin. Then ọkùnrin náà must be, ó gbọ́dọ̀ wà willing láti sacrifice.
Láti ẹ bẹ́ẹ̀ ni, bí pé èèyàn fẹ́ ṣèrúbọ fún nǹkan kan.
Like nǹkan tá à ń wá leléyìí, nǹkan tó yẹ ká ṣe láti get nǹkan tá à ń wá leléyìí, Ọlọ́run ò ní wá fertilize fertilize the egg.
Bẹ́ẹ̀ ni. Egg, bẹ́ẹ̀ ni.
Exactly. So ọkọ must be, ọkùnrin yẹn gbọ́dọ̀ wà available, because èèyàn lè sọ pé oorun èní yìí ló máa dọmọ, kó di oorun ọ̀la. Èèyàn ò mọ oorun tó máa di ọmọ.
Ẹ pàápàá jùlọ, ṣé òótọ́ ni pàápàá pé mo ìmọ̀ tí mo fẹ́ kí ẹ túbọ̀ là wá lọ́yẹ̀ dáadáa pé tó bá jẹ́ pé ẹni tó ń wọ́mọ, ó ṣe pàtàkì kó máa ní ìbálòpọ̀ lóòrèkóòrè, àti pé pàápàá jùlọ tíyàn bá ovulate ọjọ́ yẹn gan-an, àmọ́ àwọn ovulation, ọ̀rọ̀ ovulation yìí, obìnrin míì ó lè
Scatter. Òun náà ni àlàyé yẹn mò ń ṣe lọ́wọ́ kí ẹ tó mú question yẹn wá. Tóbìnrin bá ti I give, mo máa ń fáwọn èèyàn ní assignment pé kán study calendar wọn or trend nǹkan oṣù wọn for six months Before you even talk, since you already did a sperm count and wọ́n dẹ̀ ní sperm count ọkùnrin yẹn ó ṣe dáadáa, ó dẹ̀ lókìmí dáadáa, kọkùnrin sì máa gbádùn.
oṣù wọn bó ṣe ń lọ. Ó ṣe dáadáa.
Ìwọ obìnrin, ó yá, wá ṣe ká tó sọ pé èèyàn jẹ́ infertile, mi mọ Yorùbá.
Pé ẹni tí ò lè bímọ.
Ọ̀kan sọ pé èèyàn tó ń wá oyún, ó ti gbúdọ̀ ní consistent sex pẹ̀lú ọkọ ẹ for the space of one year tẹ́jọ́ ń gbé papọ̀. Please, they should people wọ́n gbúdọ̀ máa gbé papọ̀.
Wọ́n gbúdọ̀ jọ
Kì í ṣe ọkọ ń gbé l'Ékòó, ìyàwó ń gbé ní Oǹdó. So both of you, ẹ̀yin méjèèjì, ẹ gbúdọ̀ wà together, ẹ gbúdọ̀ wà níbì kan náà.
Ó ti yé.
You understand?
Tẹ̀dẹ̀ máa ní ìbálòpọ̀ ní gbogbo ìgbà fún ọdún kan.
Now, so assignment tèmi wá nífẹ̀ẹ́ ni tí people, àwọn tó ti ń wá or tí mo ti ń ní reason láti bá sọ̀rọ̀, máa sọ fún wọn pé kán study cycle wọn for 3 to 6 months. Then láàárín 3 to 6 months yẹn, wọ́n lè máa ṣe ti bí o ìyẹn o, but before ká tó bẹ̀rẹ̀ sí plan strategically, mo máa ń sọ fún wọn pé kán study ẹ̀ fóṣù 6. Náà láàárín oṣù 6 yẹn, èmi náà máa ń keep calendar lọ́dọ̀ mi. Àwọn màá ní kán mọ ọjọ́ tí period wọn bẹ̀rẹ̀, kán measure the number of days of their cycle. Tí period wọn bá ti parí, kán wo sí ìgbà tí ìmíì bẹ̀rẹ̀.
Tó tún máa bẹ̀rẹ̀.
So they will study that for the space of wọ́n máa yẹ̀ yẹn wò fún oṣù 6.
Wọ́n máa bẹ́ẹ̀ ni wọ́n máa yẹ̀ wò.
Now, tẹ́mi bá ti wá rí, from the knowledge from nínú òye tí mo ní, Ẹ̀yin ará ilé, ẹ má bínú.
Tí ẹ̀yin ti ní, ó yà wá ara ní. Wọn ti ẹ̀ ní choice, ó yé wọn.
Fún nínú òye ìwọ̀nba tọ́lọ́run fún mi and nǹkan tèmi náà mọ̀ tí mo kà, mo lè deduce ìgbà, mo lè conclude ìgbà tí ovulation ẹnìyẹn máa jẹ́.
tó máa jẹ́.
Now, tó bá jẹ́ àwọn ní 5-day cycle, 5-day menses, then 28-day cycle, ó expected pé this 14th day after the first day of the Menstrual cycle, they are expected, wọ́n wà expected láti ovulate, láti yé ẹyin wọn.
cycle.
Tó bá jẹ́ ní 30-day cycle, by the 15th day, ó yẹ kán ti yé ẹyin wọn.
Ẹyin wọn.
So tẹ́mi bá ti wá wò yẹn for the space of 6 months, okay, January to June, o rí cycle, o rí menses yẹn ní 1 to 5th bóyá of every month. I can now, mo wá lè gbà ẹni yẹn nímọ̀ràn pé sórí láti 14th or 15th day cycle ẹ yẹn, ẹ wá máa ní ìbálòpọ̀ ní alternate day, kò ń ṣe every day, because téèyàn bá ṣe ní every day, ìkan ò tí ì ní parí ìrìn àjò ẹ̀ tí mi àti máa bá a. And sperm is viable for just, I think, 24 hours. Ọjọ́ kan ni àtọ̀ ọkùnrin lè fi rìnrìn àjò yẹn. So èmi máa encourage every other day. Tá bá ti ṣe ti bílẹ̀ nìyí, à á sinmi lọ́la, à á ṣe lọ́túnla.
Lọ́túnla.
Ṣe understand?
A máa fààyè bí ọjọ́ kọ̀ọ̀kan sílẹ̀.
ọjọ́ kọ̀ọ̀kan Sílẹ̀ for the space of that unsafe period.
Yẹn fún ọjọ́ tí ẹyin yẹn wà.
tó lè Dúró láti doyún. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
That is nígbà tá a ti mọ̀ pé ara ìyá pé o, ó ń ṣe nǹkan oṣù ẹ̀ déédéé, then ara ọkọ náà pé.
nǹkan oṣù, ara ọkọ náà dẹ̀ pé.
So tá a bá ti ṣe yẹn, more often than not, wọ́n máa ń conceive, wọ́n máa ń lóyún, oyún máa ń wá. So tẹ́yìn tá a bá ti ṣe yẹn tán, tí yẹn ò bá wá work, we now go a step further with our tries.
Láti tẹ̀síwájú sí.
Ẹ ti understand? So tá a ṣe máa ń ṣe, tọ́lọ́run ṣe máa ń fún wa ṣe nìyẹn.
Ẹ ṣeun. Nurse Eunice. Ẹ ṣeun. Ẹ ṣe rí ibi tẹ́dẹ̀ yìí, nítorí mo fẹ́ jẹ́ ká pín abala ìsọ́nà méjì àbí mẹ́ta, torí abala kan wà táwọn èèyàn máa ti béèrè ìbéèrè lọ́wọ́ yín.
Ẹ ṣé gan.
Mo dẹ̀ fẹ́ ká tún mẹ́nu bà oyún ìyẹn tó ń jábọ́. Àmọ́ kó tó di pé a tẹ̀síwájú ní ọ̀rọ̀ wa, ẹ já dókè lọ. Tó ẹ̀yin aráalé, mo lérò wípé ẹ̀ ń gbádùn àlejò mi bó ṣe ń bá wa ṣàlàyé gbogbo bí ọ̀rọ̀ yìí tó ṣe jẹ́. Àmọ́ kó tó di pé a tẹ̀síwájú, ẹ já dókè lọ, àlejò mi ṣì wà ń kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìlera Lọ́rọ̀. Bẹ́yìn bá ṣe ń darapọ̀ mọ́ wa, àti rìn jìnnà púpọ̀, ẹ̀ àti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò náà ni ẹ̀, àmọ́ a ti tẹ̀síwájú díẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lénìí, a ó máa wo oyún àti oyún tó ń jábọ́. Àlejò mi náà wọ́n sì wà níkàlẹ̀, yẹn ní Nurse Eunice. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo fẹ́ ká pín sí méjì, àmọ́ ní kúkúrú, ká tó fi ọ̀rọ̀ oyún sílẹ̀, ẹ jẹ́ ká sáré wo àwọn signs and symptoms oyún, àwọn àmì oyún, torí ẹlòmíì àti ń rí nígbà mi tẹ́lòmíì a máa ṣe nǹkan oṣù, ó dẹ̀ ti lóyún. Ẹlòmíì, gbogbo àwọn pé ọyàn ń kún, wọ́n ń tọ̀, wọ́n ń bì, wọ́n ń ṣe. Ó tiẹ̀ lọ́rẹ̀ẹ́ mi kan tájọ ṣetán ní yunifásitì tó yẹ pé tí tó fi lóyún oṣù 9, kò sí ẹni tó mọ̀ pé ó lóyún. Òun mọ̀ pé òun ti lóyún, kò sọ fún anybody, torí bàbá ẹ̀ jẹ́ èèyàn kan tó yẹ pé ológun ni, kò tiẹ̀ gbọ́dọ̀ gbọ́ pé. Àmọ́ ó jẹ́ ara ẹ̀ yẹn, mi ò rí ọjọ́ tó máa bímọ gan, wọn àti bàbá ẹ̀ lọ́jọ́ wà ní ilé. Ó kàn bímọ yẹn wẹ́rẹ́ sínú bedroom ní bó ṣe di pọ́n gbé lọ sí hospital yẹn. Nǹkan kan ò yí padà lára ẹ̀, ọmú ẹ̀ ò kún jù, kò sanra, kò sùn, kò jẹun, bó ṣe wà nígbà tó wà ní sisi bẹ́ẹ̀ náà ló wà nígbà tó lóyún. Ẹ mọ̀ pé kíní ó pé oríṣiríṣi. Ní kúkúrú, kó tó di pé a bọ́ sí orí ọ̀rọ̀ oyún tó máa ń jábọ́, kí ni àwọn nǹkan tá a lè sọ pé eléyìí o kò níyẹ̀, ẹni tí nǹkan báyìí bá ti ṣe, oyún ti dúró lára ẹ̀? Ẹ ṣàlàyé.
Okay. Àwọn Yorùbá mi, Ọlọ́run ó ṣàánú.
Ó yé àwọn aráalé, ó yé wọn.
Àwọn signs of pregnancy, àwọn àmì tẹ́ ẹ fi mọ̀ pé èèyàn lóyún.
Àmì.
Nínú ìwé, àwọn onímọ̀ ìjìnlẹ̀ wọ́n kọ àpẹẹrẹ mẹ́ta, is it signs? Àwọn àmì mẹ́ta. We call some the possible signs, àwọn míì probable signs, àwọn míì kẹ́ positive signs. Ṣẹ̀rọ àwọn presumptive signs yẹn,
Nǹkan tí a mọ̀ bóyá ó lè ní, ó dẹ̀ lè má ní.
Ó lè má lóyún. Àwọn yẹn ní Ọmú ẹ̀ ń kún, ah, ó ń sùn, Ó ń tutọ́.
Ó ń tutọ́. Ó rẹ̀ ẹ́.
Presumptive ni, ẹ lè presume pé ó lóyún, kó má jóyún Àwọn probable, like, ah, ó likely o, ó dẹ̀ lè jó òun o.
Kó má lóyún. Ó ṣeé ṣe Ó ṣeé ṣe kó
Ó ṣeé ṣe kó jóyún o, ni àwọn pé èèyàn ò rí nǹkan oṣù ẹ̀, because there are other things tó lè fà á kéèyàn má ní nǹkan oṣù.
Bẹ́ẹ̀ni.
You understand?
Bẹ́ẹ̀ni.
Pé èèyàn ṣe pregnancy test gan tó positive, tẹ́ lọ ṣe urine test, ẹ kì í sí, tẹ́ rí two red lines, kò tí ì mean pé nìyẹn lóyún.
Ẹni yẹn lóyún.
Am I shocking you?
Bẹ́ẹ̀ni.
Kò tí ì mean pé nìyẹn lóyún. So those are presumptive probable signs.
Probable signs.
Now the positive signs are àwọn tẹ́ pé ìyálàyà anybody, oyún lélẹ̀.
Oyún Eléyìí ó sure pa hundred percent.
Ṣé ti understand? Now coupling with ìwọ ni presumptive, ìwọ ni probable, ìyẹn ẹ̀ pé tó bá ti ń gba history, a máa ń bẹ̀rẹ̀ látẹ̀yìn wá sí present ni. So ẹ̀yin tó bá ti wá wá sọ́dọ̀ wa, tó ti kó àwọn positive, àwọn probable signs ẹ̀ wá àti presumptive signs ẹ̀, àwa ṣe positive signs tiwa, which is a lè ní kó lọ ṣe scan, àwa rí ọmọ ẹ̀mí tó sùn sí jẹ́jẹ́ pé oyún rèé.
Ó mú yẹn wá, àti presumptive. Tó rọra ń wò pé Mi ò ní farahàn ẹ̀ àfi tó bá délé ìwòsàn.
Oyún rèé. Ṣé ti understand? So those are the three ways tá a lè fi sọ pé a fi ń mọ̀ bí oyún wà. However, téèyàn bá ti mọ, a ti sọ̀rọ̀ ultrasound scan, àti ẹ̀mí ikùn ẹ̀ máa wà gravid, ṣe ikùn ẹ̀ máa ga, ìyẹn náà under probable ló wà o.
Probable ló ṣì wà, ó ṣeé ṣe ẹlòmíì kàn lè oúnjẹ ló jẹ.
Torí ó lè jẹ́ liver ẹ̀ Ó lè jẹ́ liver ẹ̀ ló ti rí expand, ó lè jẹ́ liver cirrhosis ló ní tíkùn ẹ̀ ti ga.
Tó fi ga.
So kò ń ṣe gbogbo ẹ̀ lóyún until tá a bá lọ ṣe scan, tá a wá rí fetal parts, bó jẹ́ gestational sac, àpò tọ́mọ wà la rí, ọ̀ wá rí apá ọmọ, àwọn orí ọmọ báyìí nínú scan, ẹ̀hẹ́n, oyún rèé. So ìyẹn la fi ń mọ̀ pé èèyàn lóyún.
Ẹ ní kúkúrú, kí ló wá máa ń fà á tó yẹ pé àwọn ẹlòmíì, ah, títí tí bí àpẹẹrẹ tí mo múlẹ̀ yẹn tẹ́ pé kò ní èèyàn ò ní mọ̀, ò ní lè di nǹkan kan mú báyìí pé ó lóyún?
Well, A colleague of mine actually, ará abiṣẹ́ mi kan, nurse náà ni. Tẹ́ bá ti lè mọ̀ pé sister yìí, tẹ́ wọ́n pé, ah, àbó lóyún ni àbí kò lóyún, ọ̀sẹ̀ yẹn ló máa bímọ. Ṣe understand? There are people like that, but the major thing ni pé irú àwọn tó bá ti jẹ́ bẹ́ẹ̀, I can't say categorically pé nǹkan báyìí ló fà á tí body makeup, but body makeup ẹni yẹn ló hide ẹ̀ or ló conceal pregnancy yẹn.
Ló lè fà á. Òun ló mọ̀. Ló fi pamọ́.
However, ẹni yẹn mọ̀ pé oyún òun ń dàgbà sí, because àwọn tó bá nírú kinní yẹn, tó bá nírú feature yẹn, wọ́n máa ń wà at risk àti má lọ evaluate oyún wọn. Body makeup wọn ló jẹ́ kó rí bẹ́ẹ̀, kán má sanra jù, kán má kíkùn wọn má ga jù. Ṣe Kán ṣáà kàn wà.
Kán ṣáà kàn wà bó ṣe wà.
The max àwọn tẹ́ ẹ̀ sọ yẹn, highest ẹ lè rí nípa ọmọ wọn kàn lè kún díẹ̀ sí i, if I am correct.
Bẹ́ẹ̀ni.
Ọmú wọn máa ń kún díẹ̀ sí i, but pé ikùn á ga jù yẹn, ọjọ́ tẹ́ bá ti rò pé, ah, ṣó lóyún ni, ọ̀sẹ̀ yẹn ni ẹni yẹn fẹ́ bímọ.
Fẹ́ bímọ.
Ṣe understand? So irú àwọn yẹn, wọ́n máa ń tend àti má lọ evaluate oyún wọn dáadáa because they feel everything is normal, nobody is seeing me as pregnant. So àlàyé, àmọ̀ràn tèmi máa ń gbarú wọn ni pé kán má jìnnà sílé oní scan. You understand? Ìwọ tó bá ti mọ̀ pé ara ẹ̀ ń foyún pamọ́, máa ṣàyẹ̀wò ọmọ ẹ̀ déédéé, kó mọ̀ pé lọ́sẹ̀ yìí o, ó ti lé àti wá ti grow another 5 days, growth tó ọmọ yẹn náà achieve, ó equivate or ó equal sí nǹkan tí age ọmọ yẹn ń jẹ́.
Èyí tí ìwọ fúnra
You understand?
Ó ti Bẹ́ẹ̀ni.
Because àwọn míì, ọmọ yẹn máa ń tend láti ní growth retardation or small for age. Ọmọ yẹn á kéré ju age tó yẹ kó jẹ́ lọ.
Age tó yẹ kó jẹ́ lọ.
So tó èèyàn tó bá ti mọ̀ pé ara tó ń foyún pamọ́ lòun ní, kó máa ṣe scan lóòrèkóòrè, kó lè mọ̀ pé ọmọ yẹn ń dàgbà bó ṣe yẹ kó dàgbà, exactly.
Ọmọ yẹn ó ń dàgbà bó ṣe yẹ kó dàgbà. Ẹ ṣeun, àlejò wa. Ẹ jẹ́ ká wá lọ sí oyún tó máa ń jábọ́. Ẹ kí ló máa ń fa oyún tó ń jábọ́, àti pé kí la lè dì mú? Ẹ mọ̀ pé gbà téèyàn bá ti lóyún sìn, àdúrà gbogbo ẹni tó lóyún tó yẹ pé ó wù ú, tí kì í ṣe tó yẹ pé a lè pè ní unwanted pregnancy, tẹ́ pé ó wù mí láti lóyún yìí, tó dẹ̀ ń ṣe gbogbo nǹkan láti fi pa oyún yìí mọ́ pé ó dá o, ọmọ mi ló ń bọ̀ yìí, tó dẹ̀ di pé irú oyún bẹ́ẹ̀ yẹn ń jábọ́, kí lè a lè mú gẹ́gẹ́ bí nǹkan tó ń fà á?
Unwanted pregnancy,
Kí ló fi ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Abortions as oríṣiríṣi nǹkan ló lè fa abortion.
Abortion tí mo mean, nítorí tí mo ṣe sọ abortion bẹ́ẹ̀, àwọn aráalé lè máa rò pé bóyá wọ́n lọ bá doctor bá mi ṣẹ́ oyún yìí.
àwọn ará wọ́n lọ Wọ́n lọ fọ̀ dànù.
Rárá, Lọ́dọ̀ wa pé oyún miscarriage làwọn layman máa ń pè àwọn, but àwa abortions la máa ń pè. So either abortions wa póríṣiríṣi, ó lè jẹ́ spontaneous, ó lè jẹ́ induced. So induced yẹn làwọn doctor wa wá bá mi yọyún.
Induced yẹn ló ń Wá bá mi yọyún. Bẹ́ẹ̀ ni.
Spontaneous ni eléyìí táwa ń sọ lọ́wọ́ yìí. Ṣe understand pé fúnra ẹ̀ ló wálẹ̀, mi ì ṣe nǹkan kan sí Ọlọ́run orí mi, ó dẹ̀ dédé wálẹ̀. So there are several things tó lè fà kóyún wálẹ̀, among many others, because there are plenty, plenty things tó lè fà kóyún wálẹ̀.
Kóyún wálẹ̀.
The first thing ni pé tí cervix ẹni yẹn tí kò bá lè, the first thing actually is tọ́mọ yẹn ò bá kì í ṣe, tí ò bá develop dáadáa, maybe ó bá ní abnormality,
Tọ́mọ yẹn ò tí ò kò dàgbàsókè bó ṣe yẹ kó.
tó bá ní congenital Ní tẹ́ ṣe ìdàgbàsókè nìkan, tó bá ní congenital abnormality, the way God creates our body, bí Ọlọ́run ṣe dá àgọ́ ara wa ni pé nǹkan tí ò bá ti dá, Ọlọ́run ti form body wa láti dànù. So if that pregnancy has some abnormalities,
Tó ní kọ̀mánú.
Kọ̀mánú, bí orí ẹ̀ ò ṣe dáadáa, bóyá ó ní ojú tó ṣe, ó likely, more often than not, the uterus will expel it. System yẹn á dànù.
Á dà kó kúrò.
So àwọn tóyún bá ń bàjẹ́ lára wọn, I want them, why I said this actually, ìdí tí mo ṣe sọ ni pé so that wọ́n á lè dúpẹ́ fọ́lọ́run nígbà míì.
Nígbà míì pé fún dáadáa ni.
Ó lè jẹ́ Ó lè jẹ́ fún dáadáa wọn, because kí ni àǹfààní ọmọ téèyàn ronú ẹ̀ fóṣù 9 tó wá bí ọmọ tí imú wà lókè, tí ẹnu wà lókè imú?
Tó dé. Bẹ́ẹ̀ ni, ìyẹn ò dáa tó.
So So that we'll see blessings in some things that are really, really not palatable. So having said that, that's the first reason tó máa ń jẹ́ kóyún bàjẹ́. Tí ọmọ yẹn ò bá ti ṣe dáadáa, ilé ọmọ máa tì jáde, system yẹn máa tì jáde. The other reason out of the plenty reasons tí màá mẹ́nu bà ni pé tí ẹnu ọ̀nà ilé ọmọ ò bá ṣe dáadáa, we call that cervical incompetence. Tí ilé ọmọ, cervix ní ẹnu ọ̀nà sílé ọmọ, kì í ṣe ojú ara báyìí o, nínú lọ́hùn-ún another ọ̀nà tún wà ńbẹ̀. Ṣé get? Ìyẹn náà pè ní cervix. Tí ẹnu ọ̀nà yẹn tí ò bá tí ò ó dàbí ìdí adìyẹ, bí cervix ṣe rí nìyẹn. So ó yẹ kó ṣù. Tí ò bá wá ṣù dáadáa or tí ò firm tó, tí ò le tó, kì í ṣe kó wá le jù o, but ó ní firmness tó yẹ kó ní
Ó ní bó ṣe yẹ kó le tó.
láti tilẹ̀kùn mọ́ ọmọ yẹn sínú ilé ọmọ. So tí cervix yẹn ò bá ṣe dáadáa, tó ò bá ní firmness yẹn, ó lè jẹ́ kóyún wálẹ̀.
Kóyún
Àwọn kan tẹ́lẹ̀ máa ń fa kànjẹ́ cervical incompetence ní bí àyàn ní repeated abortions, àwọn tó ti máa ń lọ induced abortions this time, àwọn tó bá ti ń ní tó ti lọ ń ṣẹ́yún, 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 ṣẹ́yún nígbà tó ti pẹ́, tó ti ń curette tí nǹkan Bọ́bẹ̀, ṣe get, ó lè jẹ́ kí ẹnu ọ̀nà ilé ọmọ yẹn kó lose consistency ẹ̀, kó lose agbára ẹ̀ láti ṣí àti tì.
ṣẹ́yún gbà Wọ́n ti ń ti oríṣiríṣi bọ́.
So àwọn alẹ́ ẹnu ọ̀nà ilé ọmọ yẹn ti dẹnu kalẹ̀. So tó yẹn bá ṣe dàgbà sí, àwọn irú oyún yẹn, max oṣù 3, ọmọ yẹn máa wálẹ̀ fún ara ẹ̀. Now another cause is hormonal imbalance. Tí hormone ní ìbẹ̀rẹ̀ oyún, estrogen and progesterone ló máa ń control oyún. So tí tó bá ti wá di phase kan, estrogen á suppress fún progesterone láti take over.
Láti ṣiṣẹ́.
So tó bá dé stage yẹn, tí progesterone yẹn bá kéré, progesterone yẹn tó bá kéré, ó máa jẹ́, ẹ mọ̀ pé ó dẹ̀ ní oyún yẹn depend lé fún supply, ó máa wá jẹ́ kí oyún yẹn náà wálẹ̀.
Bẹ́ẹ̀ni.
You understand? So I think I'll just limit it to those three. Pé one, congenital abnormality.
Ìyẹn tọ́mọ yẹn ò bá kó pé dáadáa nínú oyún.
bá ṣe dáadáa. Ìkejì ní cervical incompetence.
Ìyẹn ẹnu ọ̀nà ilé ọmọ tí ò dúró déédéé, kò dúró dáadáa.
Then hormonal imbalance, especially low progesterone level. Mẹ́ta yẹn ló wà more common láti cause abortion.
Àmọ́ àwọn ẹlòmíì.
Then, Another one, trauma. Mi àwọn bí ó ṣubú.
Ẹ̀hẹ́n, torí ẹlòmíì á lóyún, wọ́n á lọ, wọ́n gbé, wọ́n ṣiṣẹ́ agbára, oyún wá.
Trauma náà máa ń Ó gúnyán, àbó ṣe kíní kan, oyún wálẹ̀. Stress máa ń fa oyún.
Ṣẹ̀gẹ́ àwọn yẹn normal common sense.
Then Oyún, oògùn ńkọ́? Oògùn ńkọ́? Torí àwọn ẹlòmíì á ní kéèyàn ṣọ́ra ẹni tó bá lóyún.
Ṣé àwọn pé a máa ń sọ a máa ń sọ fáwọn olóyún, you don't do self medication, you don't ó ti dèwọ̀ fáláboyún láti lògùn fún ara ẹ̀. Once you're pregnant and ó dẹ̀ mọ̀ pé o nídòyún yìí, ó ti di èèwọ̀ fún ẹ láti fúnra ẹ lóògùn.
Lóògùn. Oògùn tó o bá kọ fún ẹ nílé ìwòsàn, o gbọ́dọ̀ lò.
You must ó gbọ́dọ̀ gba prescription lọ́wọ́ doctor or
Ìyẹn bó ṣe máa lo oògùn.
Oògùn tí wàá lò gan. Ṣe you understand? Òun ni ò jẹ́ kí n mẹ́nu bà oògùn, because if tó bá jẹ́ doctor mi sọ àwọn doctor abẹ́lé o, àwọn doctor tó gbóǹtẹ̀ ìjọba, gbogbo èèyàn ní doctor, gbogbo èèyàn ní nurse. But tó bá ti ní doctor wá identify ara ẹ̀, kì í ṣe gbogbo èèyàn ló máa jáde mọ́. Tó bá ní nurse wá fi rẹ̀ hàn, kì í ṣe gbogbo èèyàn ló máa jáde mọ́. So àwọn tó bá lè jáde pé nurse ni wọ́n, especially àwọn tó bá ti ń ṣiṣẹ́ ní hospital ìjọba, àwọn yẹn ni mo fọwọ́ sọ̀yà pé wọ́n lè sọ pé oògùn báyìí o lè lò, oògùn báyìí má lò.
Oògùn báyìí ni kí aláboyún lò.
As a matter of fact, kò má lọ gba prescription níta, máa bọ̀ lọ hospital. Inú hospital yẹn nìkan ti sọ fún ẹ pé
oògùn báyìí ni kó lò.
Oògùn báyìí má lò. That ó ní ò jẹ́ kí n fẹnu bà oògùn, because I know since you're pregnant, níwọ̀nba tó bá ti lóyún, kò yẹ kéèyàn lọ máa lògùn fún ara ẹ̀ mọ́. So téèyàn bá ti mọ̀ pé òun ò lògùn tí wọ́n kọ fún un, kò likely kí oògùn cause ẹ̀. So stress, trauma, bí èèyàn ṣubú, ṣe understand, ó lè jẹ́ kóyún bàjẹ́. Téèyàn bá ṣiṣẹ́ agbára jù ńgbà míì, ó lè jẹ́ kóyún bàjẹ́.
ó lè jẹ́ kí oyún náà kó bàjẹ́.
Then àtàwọn nǹkan mẹ́ta tí mo ti pè sílẹ̀ tẹ́lẹ̀.
Ẹ ṣeun. Tá bá ní ká wá wò, àwọn àmì wo gan la fi máa mọ̀ pé oyún bàjẹ́? Ẹlòmíì á lóyún, á máa ṣe nǹkan oṣù. Ẹ ó dà ń pẹ́ dárúkọ kan lẹ́ẹ̀kan pé tóyún ò bá dúró síbi tó yẹ kó dúró sí yẹn, bí ectopic pregnancy, ìyẹn lè fà á. Àmọ́ ẹni tó lóyún tó ń ṣe nǹkan oṣù, ṣá lè sọ pé abortion ni, pé bóyá oyún yẹn fẹ́ wá, àbí kí ni àwọn àmì tá a lè fi sọ pé, ah, oyún yìí ó ti wálẹ̀ kó tó? Torí mo mọ̀ pé bóyá tá a bá rẹ́jẹ mọ̀ pé tá a ti rí dáadáa, òun ni pé lórí tá a máa ń wò lórí márùn-ún, bóyá kẹ́ni yẹn máa lọ kẹ́jẹ̀ Àti ah, ẹni yẹn ti lose oyún yẹn.
kẹ́jẹ̀ dà lára ẹ̀.
Kí ni àwọn àmì tá a lè fi dá oyún tó bàjẹ́ mọ̀?
Well, Ṣé oyún tó bàjẹ́ àbáwọn nǹkan tó yẹ kó lóyún look out fún?
Ẹ gbogbo ẹ̀ náà la kúkú máa sọ, ẹ ká mú ní kankan.
Ok, tó bá jẹ́ ti àmì pé oyún bàjẹ́, kò ń ṣe pé èèyàn rẹ́jẹ̀ nìkan. If we're talking about abortions, pé oyún bàjẹ́, oríṣiríṣi oyún, oríṣiríṣi abortions ló wà.
Ló wà.
Under that spontaneous abortion.
Bẹ́ẹ̀ ni, ẹ bá wa mẹ́nu bà bẹ́ẹ̀.
Now, a lè rí threatened abortion. Threatened from that word, from bó ṣe sound, wọ́n ní mo threatening, màá nà ẹ́ o, màá nà ẹ́ o, I'm threatening you.
Mo ń kìlọ̀ fún yín.
So ìyẹn ni threatening abortion. Ah, màá máa jábọ̀, màá máa wálẹ̀, you understand? So ẹni tó bá ní threatened abortion, àwọn signs and symptoms tó máa ní, á ní abdominal pain, inú á máa dùn, Ìsàlẹ̀ ikùn, ó lè lọ sẹ́yìn.
Inú á máa dùn.
Ẹni tó bá ti lóyún tó ní irú complain yẹn, kó má dúró nílé, kó máa sá lọ sí hospital, kó má dúró dìgbà tó ń bá rẹ́jẹ̀. Now, major sign tí threatening máa ń mú jáde nìyẹn, kó tó di pé ẹ̀jẹ̀ á máa ṣe. But tó bá sì jẹ́ pé ibi tí inú lower abdomen yẹn ṣì ń dùn, tí ẹ̀yìn yẹn ṣì ń dùn, ṣẹ̀gẹ́ ló ti tètè gbéra wá sí hospital, wọ́n á ti mọ̀ pé threatening lélẹ́yìí o, and there is a way we manage threatening abortion.
dùn,
Á dẹ̀ tètè treat ẹ̀ ní hospital, á dẹ̀ wà okay.
Lọ.
Àwọn míì máa ń, most people carry threatening abortion till term. Wọ́n máa ń gbé oyún tó ń kìlọ̀ pé wọ́n á wálẹ̀ wálẹ̀, ó padà dọ́mọ Tí wọ́n á gbé lọlé.
wọ́n wálẹ̀ títí ó ń dọmọ. Ìyẹn ni pé gbogbo oyún náà kan ló ń wálẹ̀ tó bá yá.
Gbogbo oyún kọ́ ló ń wálẹ̀ téèyàn bá lákìyèsí.
Ní kíákíá.
Now, lẹ́yìn threatening yẹn, àwa máa ń rí inevitable abortion tó ṣe tò tẹ̀léra yẹn ni mo ṣe mú un. Ṣàpè lẹ́yìn ìgbà tí nǹkan bá ti ń threatening, màá nà ẹ́ o, màá wálẹ̀ o, màá ṣe, tó wá padà lọ wálẹ̀, yẹn ni inevitable.
ó wá pàpà nà
Now, ní threatening, tó máa lọ ṣe scan, despite the fact pé nìyẹn rẹ́jẹ̀, wọ́n á sì sọ pé àwọn ọmọ wà lálàáfíà. Mo ní patient kan tí mo nurse lọ́wọ́ báyìí ní hospital ìjọba ni. I don't do private practice. Ní hospital ìjọba, ó lóyún ìbejì. Tẹ́ni ẹ̀ bá wo program yẹn, àwọn kò ní mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ó lóyún ìbejì. I think she is now 27 weeks. Yes, in the pregnancy. But kó tó dìgbà yẹn, ọmọ yẹn, when she was, nígbà tó jẹ́ oṣù 6, Tí ìbejì ló wà nínú ẹ̀. Nígbà tó jẹ́ ọ̀sẹ̀ 6 ni àwọn ọmọ yẹn threatening pé wọ́n máa wálẹ̀.
Wọ́n fẹ́ wálẹ̀.
Ṣe get? So èmi kàn wá wò pé mo mọ history ẹni yẹn from the first oyún àkọ́kọ́ tó kọ́kọ́ ní títí di last one tó ní yìí.
Kọ́kọ́ ní.
She had been calling ẹ̀, ó máa ń pè mí, àjọ máa ń sọ̀rọ̀, ẹ understand? So mo mọ history ẹ̀, oyún tó máa ní kó tó ní ìbejì yìí. Mo ń lo àpẹẹrẹ real life so that àwọn aráalé máa lè
á lè yé wọn dáadáa.
Oyún tó ní kó tó di pé ó ní tàwọn ìbejì yìí tó máa bí láyọ̀ àtàlàáfíà lágbára Ọlọ́run yìí, ó bàjẹ́ mọ́ lára ni. Kò wá sọ̀rọ̀ ń gbogbo ìgbà tó fi lóyún yẹn, so I wasn't carried along. I'm not saying I'm the one that is holding the pregnancy, but mi ò mọ much nípa yẹn.
Ó yé mi, ó yé mi.
Mo dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé oṣù mélòó ló wálẹ̀, ó lóṣù 2.
Nípa yẹn.
So ọkàn tí ń sọ pé ó lè jẹ́ low progesterone ẹ̀, pé mo sọ̀rọ̀ nípa hormonal imbalance lẹ́ẹ̀kan.
Lákọ̀ọ́kọ́, bẹ́ẹ̀ ni.
Now, ńgbà tí eléyìí wá ṣẹlẹ̀ tó ti lóyún eléyìí báyìí, eléyìí tí wọ́n á ń halẹ̀ pé òun máa wálẹ̀, ṣe ti understand? Now I had to, mo wá lọ bá consultant ẹ̀ pé history báyìí báyìí ló ní o, oyún kan ti kọ́kọ́ bàjẹ́ rí o, kíní kan age báyìí lóyún tìyẹn bàjẹ́ o, ṣé kò lè jẹ́ hormonal imbalance Ló máa fà á?
Bàjẹ́. ló lè fà á?
Ṣe understand? And we place down progesterone and the pregnancy did well, débi tá a fi mọ̀ pé tó bá fẹ́ wá wálẹ̀ báyìí, kó máa bọ̀, ó ti dọmọ.
Ó ti dánmọ́.
Ṣe ti understand? So that is for threatening. Tó bá tẹ́yìn ẹ̀ bá tètè wá sí hospital, àtàṣẹ 6 lẹ́ni ẹ ti wà lọ́spítù o. A ṣe discharge ẹ̀ ní, I think we discharged her when she was in her second trimester, towards the ìpele mẹ́ta lóyún wà. Ìpele àkọ́kọ́ ní oṣù mẹ́ta Oṣù 3 ìkejì yẹn, towards the tail end of the oṣù 3 ìkejì lẹ́ni yẹn lọlé.
Bẹ́ẹ̀ni, oṣù mẹ́ta àkọ́kọ́. Lẹ́ni ẹ lọlé.
Now, kálá ní kó máa, kì í ṣe páàlè ní kó máa lọlé.
Bẹ́ẹ̀ ni, àmọ́ sítòsí láti máa ṣọ́.
But tó bá ní kó máa lọlé, yóò dáná, yóò dáná fọ́kọ.
Yóò dáná, yóò gbálẹ̀.
Yóò gbálẹ̀.
Yóò ṣe tibí.
Customer ó kaṣọ wá, yóò ránṣọ.
Bẹ́ẹ̀ni. Gbogbo ẹ̀ náà lẹ ti bá wọn rò pọ̀.
Ṣe ti understand? So a lè ní kọ́kọ́ mọ̀ ṣe ti bí, a lè gbé kámẹ́rà sílé wọn táwọn fi ṣọ́ bí àwọn ṣe ti bí.
Fi ṣọ́ wọn, òótọ́ ni.
Meanwhile, those things ó lè fa nǹkan tó ti ń halẹ̀ tẹ́lẹ̀ pé òun á wálẹ̀, òun á wálẹ̀, ẹ̀ tún lọ ṣe tibítibí mọ́, yóò bá di inevitable.
Ó lè Bẹ́ẹ̀ ni. Ẹ Nurse Eunice, ibi tẹ́ bá dé, ẹ bá wa ní sùúrù, ẹ jẹ́ á tẹ̀síwájú, àmọ́ ẹ jẹ́ ká dókè lọ. Tó ẹ̀yin ará lé, ẹ mò ń gbádùn bí àlejò mi ṣe ń bá wa yànnàná rẹ̀. Mo dẹ̀ lérò pé ẹ̀yin náà ń kẹ́kọ̀ọ́ níbikíbi tí ẹ bá wà. Àmọ́ kó tó di pé a tẹ̀síwájú, ẹ jẹ́ á dókè lọ́hùn, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìlera Lọ́rọ̀. Bẹ́yìn bá ṣe ń darapọ̀ mọ́ wa, a ti rìn jìnnà, àmọ́ ẹ àti ìparí ètò náà. Oyún àti oyún tó ń bàjẹ́, òun náà là ń sọ̀rọ̀ lé lórí. Àlejò mi náà dẹ̀ ṣì wà níkàlẹ̀, ìyẹn Nurse Eunice, tó ń bá wa yẹ ọ̀rọ̀ yìí wò. Ẹ ní kíákíá, ẹ bá wa túbọ̀ mẹ́nu bà oríṣi abortion tó wà kó tó di pé a bọ́ sí abala ìbéèrè táwọn aráalé fẹ́ bi yín.
Okay, so a ti sọ̀rọ̀ nípa inevitable bẹ́yẹn pé àwọn kankan tó bá ti ń threatening, ẹ jẹ́ kí sleeping dog kó sinmi. Ẹ má ẹ fi lẹ̀ kẹ́ni ẹ maintain bed rest. As a matter of fact, kó wà lọ hospital.
Kó lè máa mójútó dáadáa.
So that kò ní di inevitable. Inevitable is kò sí tẹ́ lè ṣe Oyún ìtì kì í ṣe ó máa wálẹ̀, oyún ìtì wálẹ̀.
Kò sí tẹ́ lè ṣe sí, ó máa wálẹ̀. Ó tiẹ̀ ti wálẹ̀.
That is for inevitable. Now, for habitual abortions, ìyẹn ni pé bó ṣe bí ṣe ń ṣe nù.
Bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn.
Ṣe ti understand? Tí èèyàn bá ti ń ní, tóyún bá ti bàjẹ́ ní ẹ̀ẹ̀mẹ́ta léraléra, ìyẹn là ń pè ní habitual abortions.
Ti di ní gbogbo ìgbà.
Ó ti di gbogbo ìgbà ẹ̀, bó ṣe ń wá ló ṣe ń lọ. Ṣe understand? So for habitual abortion, ẹni tó bá ti ní history habitual abortion, tó ti ní bí oyún mẹ́ta ti bàjẹ́ léra, a máa ń sọ fún tó bá fẹ́ lóyún míì kó carry hospital along.
Kó tètè sọ fún wọn ilé ìwòsàn.
Kó tètè sọ fún Ilé ìwòsàn pé òun oyún máa ń bàjẹ́ lára òun o. So kó tó ní mí rárá láti bẹ̀rẹ̀ preconception care. Before oyún, a ti gbé sórí prenatal vitamins in case wáyé pé ṣe ni congenital abnormality ló ń fà á.
Ló ń fà á.
So a ti fún láwọn vitamins tó máa ń prevent àwọn congenital abnormality wọ̀nyẹn, a ti fún un.
Then à á place ẹ̀ sórí hormonal check.
Ẹ ṣàyẹ̀, ẹ ṣe ìwò, ẹ fún ní àwọn oògùn.
À ń ṣe oríṣiríṣi àyẹ̀wò ṣẹ̀gẹ́ láti mọ nǹkan tó máa ń fa oyún tó ń bàjẹ́ yẹn.
Oyún tó ń bàjẹ́.
Now, a tún wá mọ̀, tó bá ti béèrè history oyún tó ń bàjẹ́ yẹn, tó bá jẹ́ cervical incompetence tí mo sọ lẹ́ẹ̀kan, tẹ́ bá ń bá mi fọkàn bá bọ̀. Cervical incompetence, ìyàtọ̀ tẹ́ ẹ̀ fi mọ̀ ni pé tó bá ti jẹ́ habitual abortion, oyún eléyìí máa pé bíi 12 weeks kó tó wálẹ̀. The next one tó máa wálẹ̀ kò ní tó 12 weeks mọ́.
Kí yẹn tó wálẹ̀.
Á ṣe bíi 10.
Á wálẹ̀.
Á wálẹ̀. The next one tó bá máa tẹ̀lé kò ní tó 10 yẹn mọ́.
Á tó bíi
Ó lè jẹ́ 6. Ṣe understand? Láti mọ̀ pé cervical incompetence ló ń ṣe nìyí. So àti so àwọn tó bá jẹ́ hormonal ló ń ṣe wọ́n, á ti mọ̀.
Á ti mọ̀.
Àwọn tó bá jẹ́ cervical incompetence, á ti mọ̀. Àwọn tó bá dẹ̀ jẹ́ pé bí congenital abnormality ni, á ti mọ̀. So we put them on prenatal vitamins, we check the hormonal level, a máa ṣe hormonal profile assay. Then I think then a tún máa ń jẹ́ kó mọ̀ pé tó bá ti mọ̀ pé òun lóyún, once you miss your period or you feel pregnant, just come to the hospital because o ti ní history oyún bíbàjẹ́ mẹ́ta, àdẹ̀fẹ́ kélé yìí rí bẹ́ẹ̀.
máa bọ̀ nílé ìwòsàn. Kélé kó tún rí bẹ́ẹ̀.
Ṣé ti understand? So that's for habitual abortion, and that ṣe máa manage ẹ̀ nìyẹn. Then wá ní the last one tó ń pè ní missed abortion. Ṣẹ́rí yẹn, wọ́n ní ọmọ yẹn á kàn á silent, ìyẹn náà pè ní silent pregnancy. Á kàn wà ń bẹ̀, so ọmọ yẹn á kú sínú, kò ní oyún, inú ò ní dùn ẹni yẹn, kò ní máa kàn pé òun lóyún. Yes.
Ọmọ yẹn ò dẹ̀ dàgbà síbẹ̀, ó Kò tiẹ̀ mọ̀ pé òun lóyún
Kò mọ̀. No, ó mọ̀ pé òun lóyún, but kò mọ̀ pé ọmọ yẹn ò grow, kò mọ̀ pé ọmọ yẹn gan ti dákẹ́ sínú.
Kai.
That is why personally, oyún tí Ọlọ́run, ọmọ tọ́lọ́run fún mi yẹn, mo máa ń ṣe scan regularly. Wọ́n ní kéèyàn tó lóyún kó ti plan pé oyún tóun ní yìí, ẹ ti understand?
Ọlọ́run jọ fi rọ̀ mí lọ́rùn.
But it will drain you, ó máa require a lot látọ̀dọ̀ ẹni yẹn. Èmi máa ń advocate pé at least ní àárín oṣù mẹ́ta mẹ́ta yẹn, ṣe scan ọyọ̀ kan, ó kéré pa.
Ẹyọ ẹ̀kọ̀ọ̀kan fún first trimester.
For each trimester, have at least one scan.
One Scan.
Then èmi máa ń sọ, tó bá ṣe mọ̀ pé o lóyún báyìí gbàrà, kọ́kọ́ ṣe the first scan. Tó lè rò pé ilé ọmọ ló wà, kó lọ jẹ́ fallopian tube.
Kó má sí ńbẹ̀.
Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
So I always advocate, tó bá ti mọ̀ pé o lóyún, ṣe the first scan, kó lè fi mọ ibi tọ́mọ wà náà.
Àti condition tọmọ wà.
Then ní parí first trimester ẹ, ìgbà tó lóyún, ó ti ṣe kán. At the end of your first trimester, at the end of the first 3 months, ṣe another scan.
Ṣe míì.
So for the first trimester, you have two scans.
Two scans.
Then second trimester, have at least one. Then your last trimester, have at least one. The second trimester scan is to rule out missed abortion. Because missed abortion, ẹni yẹn, oyún àti ọmọ yẹn á ti kú sínú ẹ̀, kò dẹ̀ ní mọ̀. Á dẹ̀ máa rìn kiri, ayé á dẹ̀ máa sọ pé ó lóyún. Kò dẹ̀ ní ṣe bóyá mo jẹ́ nurse àbí bóyá mo jẹ́ layman, anybody ló lè ṣẹlẹ̀ sí.
Ló lè ṣẹlẹ̀ sí.
So always do a scan so that you will know, èèyàn á lè mọ progress tí oyún yẹn ní.
Oyún yẹn ní.
Missed abortion is ọmọ yẹn ti kú sínú, placenta àti tissue yẹn ó sì wà nínú ọmọ.
Ó ṣì wà nínú.
So until tó bá dẹ̀ ṣe scan ló máa tó mọ̀ pé oyún yẹn ò grow or oyún yẹn ti kú sínú ẹ̀. Wọ́n ṣe wàá máa ní kó máa arrange tó ṣe máa bí ọmọ yẹn or tó ṣe máa evacuate tí ò bá ti dọmọ tán, tó ṣe máa evacuate oyún ọ̀hún.
ọmọ kúrò.
So that's that about abortions.
Oyún kúrò. Ẹ ṣeun, ẹ Nurse Eunice. Ẹ nísìnyí a fẹ́ lọ sí abala, torí àwọn èèyàn ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, wọ́n ti béèrè ìbéèrè, wọ́n dẹ̀ máa fẹ́ ìdáhùn láti ẹnu yín. So abala tá à ń lọ yìí nísìnyí, abala ìwọ àti dókítà rẹ. Àmọ́ tòní á jẹ́ ìwọ àti nọ́ọ̀sì rẹ.
Ah, nọ́ọ̀sì nọ́ọ̀sì ni.
Tó ẹ̀yin ará lé, abala tó kàn báyìí òun náà ni abala ìwọ àti dókítà rẹ. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, àmọ́ lónìí, ìwọ àti nọ́ọ̀sì rẹ ni. A máa fàyè lẹ̀ fún àwọn ará lé láti béèrè ìbéèrè tó ti rú wọn lọ́kàn lọ́wọ́ Nurse Eunice. Àsìkò tí tó ń sìn, à ń padà bọ̀.
Well, bákan méjì ni. Tí ẹnìyẹn bá ń fọkàn bá ọ̀rọ̀ tá a ti ń sọ bọ̀, tẹ́nìyẹn bá ń fọkàn bá wa lọ, Or tán fọkàn bá wa bọ̀, whichever ways. Wọ́n á ti gbọ́ pé nígbà tí mo sọ̀rọ̀ threatening lẹ́ẹ̀kan nípa oyún bíbàjẹ́, mo ní ìkan halẹ̀ pé òun máa wálẹ̀, òun máa wálẹ̀. So in case of threatening abortion, tó bá jẹ́ oyún tó ń halẹ̀ pé òun fẹ́ bàjẹ́, ìbálòpọ̀ rather ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, as a matter of fact, ìbálòpọ̀ either once or twice, ó lè fà á kóyún bàjẹ́. But tó bá jẹ́ oyún tó dúró dáadáa, max, normally ọkọ àti ìyàwó máa ń súnmọ́ra wọn ní bí ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀, ìyẹn ò tí lè ní kóyún bàjẹ́. Mo feel pé mo ti answer question ẹni yẹn. So tó bá ti jẹ́ threatening ṣá o, kán jọ kọ́kọ́ kó sì jọ kó bá wa sórí iṣẹ́ kọ́, kán ní sùúrù dìgbà tí oyún yẹn máa fi dúró dáadáa, kán tó bẹ̀rẹ̀ sí í súnmọ́ra wọn again. Ah, oyún ò ń ṣàìsàn, but oyún máa ń tún obìnrin dá, and ìdí tó máa ń ṣẹlẹ̀ ni pé àwọn hormones tó wà released ní inú oyún, ó máa ń jẹ́ kí obìnrin, àwọn míì máa wà irritable, àwọn míì ò dẹ̀ kí ń wà, but personality ẹni yẹn náà, wọ́n ní nǹkan tí èèyàn bá jẹ tẹ́lẹ̀ kùn lọ tí máa ń pààyàn bá ìwà tí ẹni yẹn ní tẹ́lẹ̀, personality ẹni yẹn tẹ́lẹ̀, ó máa tún contribute mọ́ response ẹ̀ to pregnancy or tó ṣe máa respond to oyún. So tó bá jẹ́ èèyàn tó máa ń wà irritable tẹ́lẹ̀, tó máa ń kanra tẹ́lẹ̀, á tún kanra díẹ̀ ju normal lọ. But tó bá jẹ́ èèyàn tára ẹ̀ balẹ̀ tẹ́lẹ̀, ó likely kẹ́ni ẹ̀ kan wà a little bit irritable. It's just gbogbo ẹ̀ súnmọ́, ó ní ṣe pẹ̀lú hormones oyún. So our husband, àwọn ọkọ wa àti àwọn ará àdúgbò wa kan bí ẹ̀ pẹ̀lú wa, àá wà okay tá a bá ti bímọ tán. Obìnrin bá ti lóyún gan, ara ẹ̀ máa ń kan sí sex. Ìbálòpọ̀ máa ń ta obìnrin míì lára. 80% of most, ẹ má jẹ́ kí n lo percent, but most women tó bá ti lóyún tán, wọn kì í fẹ́ ìbálòpọ̀. Ṣùgbọ́n ṣe rí, tọkùnrin bá ran obìnrin lọ́wọ́, sorry, tí ọkùnrin bá àti obìnrin tó bá copulate, tí wọ́n bá ní ìbáṣepọ̀, ó máa ń jẹ́ kí cervix yẹn kó soften, á jẹ́ kó rọ̀, then á jẹ́ kó dilate easily, á dẹ̀ jẹ́ kí ọmọ bíbí rọ obìnrin lọ́rùn. However, kò easy fóbìnrin, but mo máa ń encourage wọn pé kán try, since níwọ̀n ìgbà tí wọ́n bá ti mọ̀ pé ìrìn àjò yìí, ìrìn àjò tí mo pinlẹ̀ bẹ̀rẹ̀ ni, màá dẹ̀ parí ẹ̀. A dẹ̀ ti ṣàlàyé fún wọn ìdí tí ìbáṣepọ̀ tó máa fi ń jẹ́ kí ọ̀nà ọmọ kó fẹ́ kó yá láti ṣí. So àwọn náà kan wà, kóbìnrin wà willing àti sacrifice kó wá. It's not fun really, but obìnrin gbọ́dọ̀ wà willing láti make sacrifice yẹn. And then ọkùnrin náà, kò ẹ ní force ara yín on your wives. As these times are trying times for women. Obìnrin tó bá lóyún, àsìkò oyún yẹn, ìgbà tó máa wà challenging fún ni. So you have to make the sex enjoyable for her. Mo fi pé mo ẹ̀yin ará ilé ẹ understand mo sọ. Àwọn ọkùnrin wa, wọ́n gbọ́dọ̀ jẹ́ kí do more foreplay so that obìnrin yẹn á wà willing fún sex, even though it's not what she bargained for. So that would be my, ìyẹn ni ìdáhùn mi máa jẹ́ fún ìbéèrè yẹn. Kò kí easy fóbìnrin, but obìnrin gbọ́dọ̀ wà willing àti sacrifice, and ọkùnrin should make it enjoyable. Ah, oríṣiríṣi ni o. Ṣe rí malaria, bó ṣe kéré tó yẹn, ó lè fà kóyún bàjẹ́. Malaria lè jẹ́ kóyún bàjẹ́ lára obìnrin. Anemia, tí ẹ̀jẹ̀ bá kéré lára èèyàn, ọ̀pọ̀ ẹ̀jẹ̀ tó bá wà lára wa náà lọ́mọ máa lára ẹ̀ lọ́mọ ti máa mú. So tọ́mọ bá rí ẹ̀jẹ̀ tó tó, ọmọ yẹn á bàjẹ́, ó lè di missed abortion bá ṣe sọ earlier. So you if you èèyàn tó bá ní, that's why a máa ń sọ fún àwọn olóyún pé kán sùn sí abẹ́ àwọn apẹ̀fọn.
So that wọn ò ní ní malaria. Then a dẹ̀ máa ń fún wọn ní vitamins tó máa ń fún ní lẹ́jẹ̀, tó náà pàwọn kan báyìí ló lè fà á kóyún bàjẹ́ lára obìnrin. Then èèyàn tó bá ní hypertension, àrùn ìfúnpá gíga, ó lè jẹ́ kóyún bàjẹ́, especially tí ò bá control ìfúnpá yẹn dáadáa kó tó lóyún àti nínú oyún, because èèyàn tó bá ti mọ̀ pé òun ní ìfúnpá, kété tó bá ṣe mọ̀ pé òun lóyún ni kó ti wá lọ forúkọ sílẹ̀ sí hospital, so that èèyàn tó àwọn dókítà tó gbóǹtẹ̀ ìjọba, wọ́n á lè bá manage ìfúnpá yẹn pẹ̀lú oyún yẹn papọ̀. Torí tó bá wá di stage kan tí wọ́n bá control BP yẹn dáadáa, ìgbà yẹn la máa rí preeclampsia, la máa rí èèyàn tó ń ṣe gìrì aláboyún and situations bẹ́ẹ̀ yẹn, especially tó bá jẹ́ ní early pregnancy. Doctor gan fúnra ẹ̀ ló máa sọ pé kẹ́ wá ṣẹ́ oyún ọ̀hún fún ara yín. That's because ìfúnpá yẹn, ẹ̀ control ẹ̀ dáadáa nínú oyún. So ìwọ ni diabetes o, ìwọ ni hypertension o, ìwọ ni malaria, ìwọ ni anemia, àwọn conditions bíi eléyìí are conditions that are high risk conditions nínú oyún tó dẹ̀ yẹ kéèyàn bójútó dáadáa. So and that's why ní clinic náà, wọ́n máa ń fún wọn ní oògùn tó máa fi ń dènà malaria, intermittent preventive treatment. Wọ́n máa ń fún wọn ní second trimester and late trimester and third trimester láti dènà àrùn malaria. A dẹ̀ máa ń fún yín ní vitamins so that ẹ ní ní anemia. Puerperal psychosis, there are a lot of things. Oríṣiríṣi nǹkan ló máa fa puerperal psychosis. Ṣé rí, ó kàn jẹ́ pé níbi tá a bára wa yìí ni stigma, wọ́n ti stigmatize psychiatric care. Ṣé rí, nínú oyún, kéèyàn tó lóyún rárá rárá, ó ní psychological preparedness tó máa ń ṣe, tó yẹ kán ṣe féèyàn tó fẹ́ lóyún, because oyún máa ń drain èèyàn gan gan gidi psychologically. So ẹ nílò láti máa wà psychologically prepared before tóyún tó dé. Náà tóyún bá wá dé, wọ́n tún máa ń kọ́yàn ní birth preparedness ní clinic. And ṣe rí, téèyàn bá ti wà prepared fún oyún tó fẹ́ níyẹn, ẹ mọ̀, èèyàn tó ti wà used mọ́ kóun sùn, kílẹ̀ mọ́ kóun jí, kó wá sùn, kọ́mọ kan kígbe lẹ́gbẹ̀ẹ́, kó fún lọ́mú, kó dẹ̀ tún níṣẹ́ ilé ńlẹ̀ tó máa ṣe, those stress also can predispose èèyàn fún psychological disorders that we call puerperal psychosis. Then tó bá ní history psychosis ní ìran, it can be hereditary. Àwọn míì tẹ́ pé ó ń jà rìnrìn ní ìran wọn pé téèyàn bá ti bímọ tán, ó máa ń sínwín. Tó bá ti yọ heredity kúrò pé ẹbí yìí tó máa wọ́n máa ń ní àbísínwín, other causes tó lè fà á, stress ó lè fà á, unpreparedness ó lè fà á, because pregnancy and being a mother, ó máa wà draining gan. So to prevent that, torí èmi ò ní fún sọ nǹkan tó ń fà á nìkan kí n má sọ nǹkan tó máa dènà ẹ̀. Ti heredity yẹn, èèyàn láti mọ̀ pé wọ́n ní àbísínwín ní ìran wọn or ní family history wọn, á ti sọ fún wọn sílẹ̀ nílé ìwòsàn pé àwọn máa ń ní àbísínwín táyà àwa lóyìnbó ń pè ní puerperal psychosis, àwọn máa ń ní nílé wọn o. Tá a lè mọ tá a ṣe manage immediately tó bá bímọ. Àwọn míì, àbísí wọn bá débi pé wọ́n máa fẹ́ pa ọmọ ara wọn. It's as bad as that pẹ̀lú àwọn míì. So tó bá jẹ́ ọ̀n tó ti mọ̀ pé heredity ni, kó ti sọ sílẹ̀ nílé ìwòsàn, kó dẹ̀ lọ sí ilé ìwòsàn tó gbòǹtẹ̀ ìjọba, kó má jẹ́ táwọn alábẹ́lé. Tó bá jẹ́ àwọn yẹn ni, they will call a psychiatrist. Wọ́n máa pa àwọn doctor tó mọ̀ nípa ìmọ̀ àwọn mind, àwọn tó máa ń wo, mi fẹ́ lo wèrè because puerperal psychosis kì í ṣe wèrè bẹ́yẹn ṣẹ́gẹ̀ bọ̀, àwọn tó mọ̀ nípa ìtọ́jú mind, wọ́n máa ti pè wọ́n sílẹ̀. So àwọn yẹn ló máa tọ́jú ẹni yẹn immediately tó bá bímọ tán, so that kò ní harm ara ẹ̀, kò ní harm ọmọ. Then tó bá jẹ́ stress ni, people should, àwọn èèyàn kàn máa take preconception counseling, kàn máa take it serious, because it's something ó máa ń prepare obìnrin àtọkùnrin fún oyún tó fẹ́ ní. Now téèyàn bá ti wá lóyún tán, wọ́n máa ń pè nǹkan ní birth preparedness, nǹkan téèyàn máa expect after delivery. Ah, tó bá ti bímọ tán, o ní láti spend how many hours láti sùn, because it can be draining. O ò ní sùn, àwọn àlejò máa máa kí ẹ, "Ìyá àbúrò, ìyá àbúrò" during the day. Ọmọ máa máa sùn nínú ilé o, Wọn ò ní mọ̀ pé ó yẹ kí ìwọ lọ sùn. Now, tọ́mọ bá ti wá jí, oorun ti máa kùn wọ́. I'm a mother myself, so I understand what I'm talking about. Oorun máa kùn wọ́ fún ara ẹ. Ọmọ kẹ̀ tí wá ń ké, wàá fẹ́ fọ́mọ lọ́mú, ìwọ dẹ̀ ló lọ́mú, o lè kò síyàn tó mú wà lọ́wọ́ ẹ̀. Now you now attend to your baby. The baby will now be awake all night. So before you know it, wákàtí 2, ọjọ́ 2 ti lọ, o ò fojú korun. So stress yẹn alone ó lè jẹ́ kéèyàn náà, I'm losing my mind, and before you know it, wọ́n máa léèyàn ní àbísínwín. So once you know you are losing your mind, please take your time off. Kó lọ sinmi, sùn. Ọmọ yẹn ò ní kú. Ìwọ náà wàá gbé, ìwọ wàá gbélé ayé ṣèyá ọmọ, ọmọ náà ó ti wá, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ ẹ, ayé ò ní gbà. Take your time to rest. Sleep and rest here is very important. Tọmọ ẹ bá ti ń sùn, ìyá àbúrò, tètè lọ sùn. Máì káwọn aládùúgbò wa máa kí ẹ kí ẹ ní time yẹn. Jẹ́ kọ́kọ́ ẹ máa attend sí wọn, kí wọ́n fúnra ẹ lọ, so that this stress will not give you reasons to losing your mind.
Tó ẹ̀yin ará ilé, mo lérò wípé ẹ ti gbádùn àwọn ìdáhùn tí nọ́ọ̀sì ti mú wá sí gbogbo ìbéèrè tẹ́ béèrè. Mo dẹ̀ lérò pé gbogbo àmọ̀ràn tó gbà yín, ẹ ti gbọ́. Ẹ jẹ́ ká máa bá ètò náà lọ, àmọ́ àsìkò ti tó láti parí ètò náà báyìí. Ẹ ṣeun nọ́ọ̀sì, ẹ kú ohùn látàárọ̀. Mo lérò pé àwọn aráalé gan wọ́n ti gbádùn yín. Ẹ ní kúkúrú kó tó di pé a parí abala yìí, kí ni àmọ̀ràn yín lórí gbogbo ìta tí ń sọ látàárọ̀, oyún àti oyún tó máa ń jábọ́ fún àwọn aráalé ní kúkúrú?
Well, àmọ̀ràn mi ni fún àwọn èèyàn generally is, mo ti sọ gbogbo àmọ̀ràn tí mo fẹ́ sọ fún wọn tẹ́lẹ̀, wọ́n máa ń fọkàn bá mi bọ̀. However, èèyàn tó bá ti lóyún, oṣù 9 ni ọmọ yẹn fi fún yín ní warning pé òun ń bọ̀. Ìyẹn ni mo mọ̀ pé mi ì tí ì sọ látàárọ̀. Èèyàn mo fẹ́ wá kí yín lé báyìí, mo á ní, "À, sister Fúnmi, mo ń bọ̀ lé yín o, oṣù kìíní mo ń bọ̀ lé ní." Mo sọ pé, "Sister Fúnmi, mo ń bọ̀ lé yín ní October o. October mo ń bọ̀ lé yín o." Wá tún ti ríra again, ṣé ẹ gbàgbé pé mo ní mo ń bọ̀ lọ́ October? Now it will be unfair.
Kò ní dáa tó.
Kò ní dáa tó kí n wá dé ní October yẹn, kí wọ́n máa sọ pé, "Ah, hey, mi ì dẹ̀ wá níyọ̀nù lé báyìí. Ah, iṣu gan ò sí nílé. Ah, lẹ́mi tí mo ti foṣù 9 sọ fún yín pé mò ń bọ̀." I said that to say oyún níní, oṣù 9 ló fi pariwo ara ẹ̀ pé òun ń bọ̀, òun ọmọ bíbí rather, òun ń bọ̀, òun ń bọ̀ o.
Ló fi bẹ́ẹ̀ ni, pé òun
Now, bó tiẹ̀ jẹ́ 1,000 lèèyàn ń fi pamọ́ ní oṣooṣù, sorry, ní every other week.
Lọ́sẹ̀ẹ̀sẹ̀.
Lọ́sọ̀ọ̀sẹ̀, á tó tend fún need.
Yẹn fún nǹkan tó ọmọ yẹn tó máa nílò.
tọmọ yẹn máa need ibi the birth scenario, actually scenario ọmọ bíbí. A lè ní ọmọ á fi ojú ara jáde, kó lọ Jẹ́ ikùn ló fẹ́ gbà jáde.
kó má fojú ara jáde. Ló fẹ́ gbà jáde, bẹ́ẹ̀ ni.
I mean vaginal birth or CS.
Or CS.
Now, stress bí eléyìí náà, ó máa affect ìyá ọlọ́mọ àti bàbá ọlọ́mọ. So àmọ̀ràn mi fún àwọn aráalé ni pé kété tẹ́ bá ti mọ̀ pé ẹ lóyún, ẹ má tí ì lóyún tẹ́ bá mọ̀ pé ẹ ní agbára láti Tọ́ ọmọ.
láti tọ́ ọmọ.
And once tẹ́ bá ti mọ̀ pé ẹ ti ready fún oyún, kété tẹ́ bá ti mọ̀ pé ẹ lóyún ni kẹ́ ti máa plan financially, because this stress can affect you, the husband and the wife. Á affect ẹ̀yin méjì. So ẹ ti tètè máa dájọ́ yín kalẹ̀, kẹ́ máa fowó yín pamọ́.
Láti ìgbà tẹ́ bá ti mọ̀ pé oyún yìí ti dé, tó dẹ̀ pé ẹ fẹ́.
pé oyún ti dé, Tó dẹ̀ pé ẹ fẹ́, owó yẹn, ibi tẹ́ ẹ̀ ti ní lọ, tẹ́ ẹ̀ ti ní fọwọ́ kàn ní kẹ́ ẹ lọ kó sí, so that tó ọmọ bá fẹ́ wá, ẹ máa ti ní owó mú owó ni, because your mental health state everybody ó ṣe pàtàkì lọ́wọ́ tá a wà yìí, and téèyàn bá wá ṣe nǹkan tó yẹ kó ṣe, kò Ó lè lose mind ẹ̀.
Ẹ lè lose ẹ̀.
Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
So apart from gbogbo àmọ̀ràn tí mo ti gbà yín pé tẹ́ bá ti lóyún, ẹ lọ register lọ hospital, ẹ má lọ bá àwọn agbẹ̀bí, àwọn apanilẹ́kúnjayé yìí. Ẹ tí ẹni tíyàwó wọn bá dẹ̀ kú tán, wá ní àwọn lẹ́gbẹ́ ni, wọ́n á ní èṣù ló fà á, kíní kan, ẹ̀mí òkùnkùn ló fà á. Eléyìí tẹ́ṣù ń ṣe lọ́rọ̀ yìí, ó kéré díẹ̀ sí nǹkan táwa fún ara wa fọwọ́ ara wa fà. So once you're pregnant, please register in an approved hospital. Ẹ dákun, ẹ lọ sí hospital tó gbóǹtẹ̀ ìjọba, kẹ́ lọ forúkọ sílẹ̀. Tẹ́ bá ti forúkọ sílẹ̀ tán, ẹ bẹ̀rẹ̀ sí ń prepare fún oyún yẹn.
Títí tí dìgbà tí ọmọ máa fi dé. Kí kó dá kò bójúmu tó àwọn nǹkan tá a máa ń rí lọ́sípítù, ó máa ń bani lọ́kàn jẹ́ pé ńgbà tọmọ foṣù 9 pariwo fún yín pé òun ń bọ̀, ẹ wá ń bọ̀ lénìí ọjọ́ ìbí, ẹ wá sọ fún yín pé ẹ fẹ́ ra, ẹ lọ ra pad wá, ẹ sọ wípé ẹ kò owó ò sí, àbí ẹ wá ń bọ̀, ẹ wá ń kó àwọn ẹrù ìdọ̀tí bọ̀. Ẹ dákun torí Ọlọ́run, kì í ṣe gbogbo èèyàn, gbogbo àwọn èèyàn tẹ́ ẹ rí yẹn, proper planning òun ló ní ilé ayé yìí. Kò síyàn tó ní gbogbo owó ọ̀hún tán, but ẹ máa ṣe planning.
Bẹ́ẹ̀ni, ìmúrasílẹ̀ tó tọ́.
ìmúrasílẹ̀ Ẹ máa múra sílẹ̀ fún ọmọ tẹ́ fẹ́ bí. Ọlọ́run á dẹ̀ ràn gbogbo wa lọ́wọ́.
Tó, ẹ ṣeun, ẹ kò wọ́n látàárọ̀. A lérò wípé tẹ bá ta bá tún pè yín lọ́jọ́ mi, ẹ ó jẹ́ wá, bó tiẹ̀ jẹ́ pé òyìnbó yìí náà ni.
Òyìnbó ṣàánú
òyìnbó yìí náà ni ó lágbára. Àmọ́ ẹ pẹ̀lú pẹ̀lú náà, ayè gbádùn yín torí gbogbo ohun tẹ bá wa yànnàná.
Ẹ ṣeun
Mo dẹ̀ lérò wípé àwọn aráalé náà wọ́n gbádùn yín dáadáa.
Mo lérò bẹ́ẹ̀.
Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí.
Thank you.
Tó ẹ̀yin aráalé, ó wù wá ká máa bá ètò yìí lọ torí gbogbo bó ṣe ń ṣàlàyé fún wa, ìbéèrè sì pọ̀, ọ̀rọ̀ sì pọ̀ tó yẹ ká sọ, àmọ́ kò sí àkókò mọ́. Mo lérò wípé gbogbo nǹkan tí Nurse Ọlárìnọlá ti bá wa sọ, gbogbo ẹ̀ náà lẹ ti múlò, lẹ ti máa múlò. Wọ́n ti kìlọ̀ fún wa pé tá a bá ti ní oyún, ẹ lọ sílé ìwòsàn, kẹ́ lọ forúkọ sílẹ̀, kẹ́ bẹ̀rẹ̀ sí ní gba ètò tó tọ́ àti tó yẹ. Wọ́n dẹ̀ sọ pé ẹ̀yin tẹ́ bá ti mọ̀ pé bí oyún ò kì í fẹ́ máa dúró lára yín, ó máa ń wá lóríṣiríṣi, ẹ tètè lọ sí ilé ìwòsàn kó tètè mọ bó ṣe máa bá yín mójútó títí títí tí ẹ máa fi bí ọmọ náà. Pàápàá jùlọ, wọ́n sọ pé ẹ jẹ́ ká múra sílẹ̀. Oyún tó ti fi oṣù 9 tó ti fi sọ fún wa pé òun ń bọ̀, òun ń bọ̀, ó wá dé tán, wá di pé ẹ kò sówó igbá, kò sówó àwo. Eléyìí kò pọ́n wálé, kò pọ́n kọlé, kò pọ́n yàwó lé. Torí náà ló ṣe ń sọ fún wa wípé ẹ jẹ́ ká ti múra oyún, ká ti mú kalẹ̀. Mo dẹ̀ lérò pé ẹ ti gbádùn ètò yìí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ míì táwọn tó ṣe máa mú àkọ́tún ètò Ìlera Lọ́rọ̀ wá fún yín. Olúwafúnmiláyọ̀ Ọ̀ṣọ́ ló ń dágbére fún yín pé ká fìrè pàdé lọ́jọ́ míì, ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.